Dáadáa lọ́lọ́run tèmi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa ò lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run tó dára lọ́lọ́run tí mò ń sìn o. Ọlọ́run tó dára lọ́ba tí mo gbójúlé. Ọba tó ń ṣe mí dáadáa, tó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run tí mo gbójúlé. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o, ó ṣé o, Ọlọ́run ayọ̀ o, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, mo yìn ọ́ o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, bàbá rere. Títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, bàbá rere. Títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀, títí lọ́pẹ́ o. Títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, àtóbi jùlọ. Títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o, bàbá. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ Ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, Ọlọ́run, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti mọ̀ yìn o. Ìwọ ló tọ́ sí o, ìwọ nìkan ló yẹ. Ìwọ ló yẹ láti mọ̀ gbéga o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Oyin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin Ọlọ́run ọba ayérayé, o, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin atóbi jù, bàbá rere, bàbá àgbà o, kò sẹ́ni bí rẹ̀ láyé. Mo yin ọba agbani lágbàtàn, bàbá rere o, sọ́ba bí rẹ̀ láyé. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tó ní. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tó ní. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tó ní. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tó ní. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀ bàbá àgbà, ìwọ náà tó ní. Lẹ́yìn rẹ̀ atóbi jùlọ, ìwọ náà tó ní. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan o. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ní. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ní. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o. Tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba o. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o. Tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlàbà máa yìn, tani bá máa jó fún o? Tani bá máa fọpẹ́ fún? Tani bá máa fìyìn fún o? Tani bá máa yìn bí kò ṣe Jésù ọba o? Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o. Tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Ọlọ́run tó ṣàná, ẹ ṣé. Ọlọ́run tó lónìí, ẹ ṣé o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá, ẹ fagilé. Ọlọ́run tó lànà, ẹ ṣé. Ọlọ́run tó lónìí, mo dúpẹ́. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá, ẹ fagilé. Ọlọ́run tó lànà, ẹ ṣé o, bàbá àgbà, bàbá rere. Ọlọ́run tó lónìí, mo dúpẹ́ o, ológo jùlọ.
Àwímáyẹ̀hùn, ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ẹ ti fagilé. Ọlọ́run tó lànà, ẹ ṣé. Ọlọ́run tó lónìí, mo dúpẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ẹ fagilé. Ọlọ́run tó lànà, mo mọ̀ yìn ọ́ lógo. Ìwọ ló gbàkóso gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá. Ọlọ́run tó lànà, mo yìn ọ́ lógo. Ìwọ ló dá wa láre nínú gbogbo ìrìn àjò yẹn. Ọlọ́run tó lónìí, a dúpẹ́ o. Ìwọ ló tún mú wa wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn láyọ̀ o. Ọlọ́run tó ní gbogbo ògo, ìwọ ni mò ń gbéga o. Ìwọ tó tún bẹ̀rẹ̀ ìrìn àjò rere tó lógo pẹ̀lú wa. Gbogbo ètò àwọn ẹni ìkà ló ti parun. Ọlọ́run tó lànà, ẹ ṣé. Ọlọ́run tó lónìí, a dúpẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ẹ fagilé. Ọlọ́run tó lànà, mo dúpẹ́ o. Ọlọ́run tó lànà, mo yìn ọ́ lógo. Ọlọ́run tó lànà, mo fògo yìnyín fún ọ. Ọlọ́run tó lónìí, mo gbé ọ ga o. Ọlọ́run tó ń jọba lórí ohun gbogbo, ìwọ lèmi yìn o. Fún gbogbo ọ̀sẹ̀ yìí tó ti yà sí mímọ́ fún wa o. Èmi dá gbogbo ògo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ó ti fagilé. Ọlọ́run tó lànà, ẹ ṣé. Ọlọ́run tó lónìí, mo dúpẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ẹ fagilé. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù ló ṣẹ́rù wá dayọ̀. Ó mú bànújẹ́ tán. Orin ní ìrètí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Bàbá, Látọlọ́run mi fún mi ní ìrànwọ́ rẹ̀ tó ga, tó ga, kí lè rògbà gbogbo àgbáyé lọ́lá orúkọ rẹ̀. Pé ìwọ nìkan lọ́lọ́run o, èmi ní balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà o, ògo fọ́lọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo gbórúkọ rẹ ga fún ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tó fi mú mi jáde nínú ọ̀sẹ̀ tó kọjá ní àtàlàfíà, tó sì fi mú mi ṣe rere nínú rẹ̀, èyí tó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú ọwọ́ agbára rẹ, èyí tó tún ti bẹ̀rẹ̀ sí súre fún, tó ti bẹ̀rẹ̀ sí bùkún mi nínú rẹ̀. Ìtẹ́gbẹ́ nínú ọ̀sẹ̀ yìí màá tún rógo lójú táwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí àní ìmọ̀ bẹ̀rẹ̀, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, èmi mọ̀ ọ́n lóore ìtẹ́ pé ìwọ darapọ̀ pẹ̀lú mi ní gbogbo rẹ̀ àjọṣọ tó kọjá. Àní ìwọ bá mi rìn àjò tó mú mi ṣe rere nínú rẹ̀. O tó wá fọwọ́ ọ̀tún agbára, o tó fún mi jáde nínú rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ìbùkún àti gbígbà àti ṣe lógo. O tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, o tún tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára rẹ̀, àyè láti mọ bùkún, láti mọ ṣe mí lógo. Ìtẹ́ pé nínú rẹ̀ màá tún lógo lójú táwọn ọ̀sẹ̀ tó kọjá lọ. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àárín gbogbo, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ Ọlọ́run aláṣẹ pé ayọ̀wò tí kì í ṣàṣe, tí kì í ṣàṣe pa àṣe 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 àṣetì, Olúwa, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ bá adúró ti di gbẹngbẹ títí náà tí kì í ti lójú, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ dé májẹ̀mú ayọ̀ tí kì í yẹ májẹ̀mú rẹ̀, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ Ọlọ́run olùmú padà bọ̀ sípò, èyí tó mú ayé mi padà bọ̀ sípò lójoojúmọ́ ní òrèlè ní ọ̀tún bá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ Ọlọ́run olùmú padà bọ̀ tó ń gbá dá gbogbo ọkọ̀ ayé padà fún ìwọ agbá tó fi ọmọ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ fún gbogbo oríire ayọ̀ tuntun tó ti bẹ̀rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ, nípa àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ láti mọ̀ fi kọ́ mi, láti mọ̀ fi kọ́ mi, láti mọ̀ fi dárí mi, láti mọ̀ fi fẹsẹ̀ mọ̀nà nígbà gbogbo, fún gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n tún bẹ̀rẹ̀ ṣuṣu ní ayé pẹ̀lú, àti fún gbogbo ọ̀sẹ̀ tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ ògo, ọ̀sẹ̀ ìbùkún, ọ̀sẹ̀ gbéga. Ògo ni forúkọ rẹ. Àìmọ̀ ìbàbà, gba ọpẹ́. Olúwa gbà títí lèmi ò mọ̀ yàn àìtí sọ forúkọ rẹ ga. Ògo ni forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Deuteronomy orí 30. A kà ẹsẹ̀ 7 dé 9. Deuteronomy orí 30, ẹsẹ̀ 7 dé 9. Olúwa Ọlọ́run rẹ yóò sì fi gbogbo ègún wọ̀nyí lé àwọn ọ̀tá rẹ lórí, àti lórí àwọn tí ó kórìíra rẹ tí ń ṣe inúnibíni sí ọ. Ìwọ ó sì padà, ìwọ ó sì gba ohùn Olúwa gbọ́, ìwọ ó sì máa ṣe gbogbo òfin rẹ̀ tí mo pa láṣẹ fún ọ ní òní. Olúwa Ọlọ́run rẹ yóò sì sọ ọ́ di púpọ̀ nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ, nínú ọmọ inú rẹ, àti nínú ohun ọ̀sìn rẹ, àti nínú èso ilẹ̀ rẹ fún rere, nítorí tí Olúwa yóò padà wá yọ̀ sórí rẹ fún rere bí ó ti yọ̀ sórí àwọn bàbá rẹ. Olúwa yóò padà wá yọ̀ sórí rẹ fún rere bí ó ti yọ̀ lórí àwọn bàbá rẹ. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tí a tún wà nínú rẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run, òun náà ni eléyìí tó sọ wípé Ọlọ́run mú mi padà bọ̀ sípò, mo di ẹni òkè, èmi kò tún wálẹ̀ mọ́. Ọlọ́run mú mi padà bọ̀ sípò pẹ̀lú ọwọ́ agbára rẹ̀, pẹ̀lú títóbi rẹ̀. Èmi di ẹni òkè, ohun tí ó mú mi wálẹ̀ mọ́ kò sí mọ́ láí àti láíláí. Ìyẹn ni pé ní gbogbo ọjọ́ ayé mi, òkè lèmi ọmọ wà. Gbọ́, Ènìyàn ò lè mú ènìyàn padà bọ̀ sípò. Ọlọ́run nìkan ṣoṣo lẹni tí mú ènìyàn padà bọ̀ sípò. So tọ́lọ́run bá mú ọ padà bọ̀ sípò, ẹni tí ó mú ọ wálẹ̀ kò sí, àyàfi tí ìwọ gángan fúnra rẹ tó bá múra rẹ wálẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run sọ wípé òun mú, ó mú mi padà bọ̀ sípò, Ọlọ́run mú ọ padà bọ̀ sípò, Ọlọ́run mú ẹnìkankan wá padà bọ̀ sípò, á rí pé kí ni nǹkan kan ló ṣẹlẹ̀ tọ́lọ́run fi mú èmi àti ẹ padà bọ̀ sípò. Nǹkan kan ló sì ṣẹlẹ̀ tí èmi àti ẹ tá fi kọ́kọ́ sọ ipò wa nù. So ìtọ́ ṣẹlẹ̀ tí ipò yẹn fi bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, tó fi bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, tí kálukú fi bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, ohun yẹn kọ̀ ya kọ̀ ayẹ kọ́ ṣẹlẹ̀ mọ́. Á rí wípé lọ́lọ́run fi ń pè èmi àti ẹ sí àkíyèsí láti lè mọ kí ni kókó ohun tí ọ̀tọ̀ àtọ̀yẹ fún ẹnìkọ̀ọ̀kan wa láti ṣe. A rí pé ní báyìí, àwọn ọmọ Ísírẹ́lì ni Ọlọ́run padà lọ bá láti lè mú wọn padà bọ̀ sípò nígbà tí wọ́n ti wà ní abẹ́ ìyà kan àti ìbínú Ọlọ́run nípa ìwà búburú wọn, nípa yíyí padà kúrò lọ́dọ̀ Ọlọ́run láti máa tọ ọlọ́run mìíràn, láti lọ máa bọ ohun tí kò yẹ kí wọ́n bọ. Gbọ́, Ọlọ́run wa kọ sí èmi náà, ó ní pé wọ àti ẹ náà, àyè pé kí ni èmi àti ẹnì kọ̀ọ̀kan wa ká mọ̀ sí jẹ́ni tí ó yí padà kúrò lọ́dọ̀ òun Ọlọ́run alààyè nígbà kọ̀ọ̀kan, ní ọjọ́ kọ̀ọ̀kan, lábẹ́ bó ti wù kí orí, nígbà gbogbo, nígbà tá a bá ti ń ṣe eléyìí, tá a yí padà kúrò lọ́dọ̀ òun Ọlọ́run alààyè, kò sí ohun kan tàbí ṣùgbọ́n kan tó kù síbi kankan wípé kí ni òun ó tún fi wá sílẹ̀ láti pé ká tún jẹni tí àwọn kan ó tún mọ jẹ gàba lé lórí. Ṣùgbọ́n kí n tó òun ṣe, òun ó mú gbogbo tí ń ṣe ègún tó wà lórí ayé mi, òun ó mú gbogbo tí ń ṣe ègún tó wà lórí ayé rẹ, òun ó mú, òun ó dà lé orí gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọ̀tá fún mi, ọ̀tá fún wọn, àtàwọn tí wọ́n jẹ́ abínú ẹni àtànilára fún mi àbí fún wọn, àwọn tí wọ́n pera wọn ní ọlọ̀tẹ̀, àwọn ẹ̀ka ènìyàn láti mọ dojú, láti mọ ìyá mi àbí láti mọ ẹni ayé mi lára àbí tàbí tiẹ̀ náà lára. So Ọlọ́run sọ wípé kí ni òun ó mú gbogbo tí ń ṣe ègún padà sórí àwọn ọ̀tá, àwọn kàìnà, àwọn abínú ẹni tí wọ́n wà, tí wọ́n kóra wọn jọ, àbí tí tó kóra tó gbégbé tí ń gbégbèsè lórí ayé mi àbí lórí ayé rẹ. Ṣùgbọ́n kí èyí kó tó lè wá sí ìmúṣẹ àti kó tó pé tó mọ ìgbìnlẹ̀, ọgbọ́rọ̀ rí wípé ìwọ gángan fúnra rẹ, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti rà ọ́ padà, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti mú ọ padà bọ̀ sípò, òkú lójú ọ̀nà èyí tí ń ṣe títí Ọlọ́run yẹn pé ọgbọ́dọ̀ mọ tẹ̀síwájú nínú ìrìnàjò tí Ọlọ́run bá fi ẹsẹ̀ rẹ lé. O gbọ́dọ̀ mọ tẹ̀síwájú nínú lójú ọ̀nà tí Ọlọ́run bá fi ẹsẹ̀ rẹ sí. O gbọ́dọ̀ jẹ́ elétí ọmọ tó ń sun gbogbo nínú ìdarí àti tọ́ni àti kọ́ni Ọlọ́run láì sí ìfẹ́ ti ara. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, o gbọ́dọ̀ rí wípé ní gbogbo ọjọ́ ayé rẹ, Ọlọ́run ní ṣáájú ohun gbogbo, kì í ṣe ènìyàn. O sì gbọ́dọ̀ jẹ́ni tó ń ṣe ohunkóhun kan nípa agbára ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀, bí kò ṣe pé nípa agbára ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìfẹ́ títí Ọlọ́run. Ló jẹ́ kó sọ nígbà yìí wípé kí ni nínú ẹsẹ̀ keje wípé Olúwa Ọlọ́run rẹ yóò sì fi gbogbo ègún wọ̀nyí lé àwọn ọ̀tá rẹ lórí àti lórí àwọn tí ó kórìíra rẹ, tí ó ń ṣe inúnibíni sí ọ. Gbọ́, ọ̀rọ̀ wọ̀nyí yóò wá sí ìmúṣẹ níwọ̀n ìgbà tí ìwọ gangan fúnra rẹ tó bá ti dúró nínú ìfẹ́ Ọlọ́run, tó padà bójú ẹ̀yìn mọ́ láti padà sínú ẹ̀bi rẹ àti sínú ìwà búburú ìgbàanì tí a ti mú ọ kúrò nínú rẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ìdá ti rà ọ́ padà kúrò nínú rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìdá ti rà ọ́ padà kúrò nínú rẹ̀ nípa ikú àti àjíǹde Jésù Kristi, láti sọ di ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run. Kò wá sẹ́ni náà tó tún lè pera rẹ̀ ní ọ̀tá fún ọ, kò sẹ́ni náà tó lè pera rẹ̀ ní ayọ̀lẹ́nu ànílára fún ayé rẹ̀. A rí wípé kí ni ègún ni Ọlọ́run sọ pé òun mọ̀ fi dé wọn ládé, láti mọ̀ fi lé wọn lórí, láti mọ̀ fi jẹ ayé wọn. Ẹni tó ń pera ẹ̀ ní ọ̀tá ni, ẹni tó pera ẹ̀ ní abínú ẹnu ni, ẹni tó pera ẹ̀ ní aninilára ni, ẹni yòówù kó wù kó jẹ́, níwọ̀n bá tí wọ́n jẹ́ pé kò bá ti wá àlàáfíà fáyé rẹ̀, Ọlọ́run jẹ́ kó di mọ̀ pé ègún lòun wọ́n mọ̀ fi lé àwọn ènìyàn lórí, yẹn pé ègún lòun wọ́n mọ̀ fi dá wọn lọ́lá láti mọ̀ mú kí ayé wọn kó mọ̀ wà nínú korò títí gbogbo àkókò tí wọ́n lò lórí ayé, tí mo fi ní rójú ráyè títí èmi àbí títí ẹ̀ náà mọ̀. Òmíràn tó tún dàbí rẹ̀, ó sọ wípé kí ni, ìwọ ó sì padà, ìwọ ó sì gba ohùn Ọlọ́run gbọ́, ìwọ ó sì máa ṣe gbogbo òfin rẹ̀ tí mo pa láṣẹ fún ọ lónìí. Ìyẹn ni pé gbogbo tí ṣe òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, ayọ̀ rẹ yóò wá tún wá kún láti máa pa á mọ́ nígbà gbogbo. Nítorí pé ojoojúmọ́ ló mọ rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà níwájú àwọn tí wọ́n bá dìde sí ọ. Ṣùgbọ́n tí o bá kọ̀, tó bá tẹ́, tó bá yó tán, àbí tí ọkàn rẹ balẹ̀ dáadáa, tó bá sọ wípé kí ni, o ò ráyè títí òfin Ọlọ́run, mọ̀ wípé kí ni, ọwọ́ ara rẹ Ló tún fi fa wàhálà mi wá sínú ayé ara rẹ̀. Ìtọ́lọ́run sọ fún èmi àti ẹni wípé kí ni nígbà tí òun mú ọ padà bọ̀ sípò tóun dọ̀la rẹ̀, máa rántí nígbà gbogbo wípé Ọlọ́run yìí, òun náà lọ́lọ́run tó mú ọ padà bọ̀ sípò. So òfin rẹ̀, ọgbọ́rọ̀ lè mọ rántí rẹ̀, kò sì mọ pamọ́, kò sì mọ ṣe wọ́n nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, kí o lè bá mọ gbilẹ̀ sí nínú ìṣẹ́gun àti nínú ògo rẹ̀ àti nínú ọlá ní èyí tó fi fún ọ láti mọ gbilẹ̀ nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni lórí ilẹ̀ rẹ pẹ̀lú. Bí ìwọ Olúwa Ọlọ́run rẹ yóò sì sọ ọ́ di púpọ̀ nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ, nínú ọmọ inú rẹ àti nínú ohun ọ̀sìn rẹ àti nínú èso ilẹ̀ rẹ fún rere ni, nítorí tí Olúwa yóò padà wá yọ̀ sórí rẹ fún rere bí ó ti yọ̀ sórí àwọn bàbá rẹ. Bí Ọlọ́run ṣe yọ̀ lórí Abraham, Isaac àti Jacob wípé kí ni wọ́n rìn níwájú òun, òun sì ṣe wọ́n lógo, òun mú ìlérí òun ṣẹ nínú ayé wọn. So Ọlọ́run padà bọ̀ láti wá mọ yọ̀ lórí títì mi náà, lórí tiẹ̀ náà, tí ọba ń gbé nínú ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ̀. Nítorí pé kí ni nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèlóòrè, a rí pé yóò túbọ̀ mọ mú ọ, yóò mọ mú mi, yóò mọ mú wọn náà pọ̀ sí nínú ògo, nínú ọlá àti nínú oríire gbogbo. Ìgbéga ayọ̀, ìgbéga tuntun, oríire tuntun ni yóò mọ wọlé tọ̀ mí wá, ni yóò mọ wọlé tọ̀ wá. Ìjẹ́ pé ní ojoojúmọ́ àti ní òrèdóòrè, ìhó ayọ̀ àti ìhó ìṣẹ́gun lọ́mọ gbọ́ nínú àgọ́ rẹ̀, ní mọ̀ gbọ́ nínú àgọ́ mi, kálukú ọmọ gbọ́ nínú àgọ́ rẹ̀. Nítorí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wí, ó ní kí ni òun ó mọ mú ẹnì kọ̀ọ̀kan wa pọ̀ sí lójoojúmọ́ ní gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀. Yẹn ni pé níwọ̀n bá tí èmi bá ṣe jẹ́ni tí ó wà nínú òfin Ọlọ́run, bí Ọlọ́run ṣe mú mi padà bọ̀ sípò yẹn, tí ìgbàgbé òfin rẹ̀, nítorí pé kí ni mo ti yó tán, ọkàn mi ti balẹ̀ tán, kò sí ohun kan tí ó di Ọlọ́run lọ́wọ́ àbí tí ó mú kí ó nira fún Ọlọ́run láti mọ bùkún mi lọ́pọ̀lọpọ̀. Gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ mi pátá lọ́lọ́run sọ pé òun mọ bùkún lọ́pọ̀lọpọ̀ ní àìtó láì ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ inú mi yẹn pé àwọn ọmọ tí mo gbogbo wọn lòun mọ bùkún fún lọ́pọ̀lọpọ̀. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ohun tí ó bá jẹ́ ohun èso mi àbí ohun ìní mi, ilé àti ọ̀nà mi, gbogbo tó bá ti jẹ́ tèmi pátá ni ìbùkún Ọlọ́run yóò mọ̀ wà níbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé kí ni ní òrèdóòrè, ní ojoojúmọ́ lòun Ọlọ́run alẹ́ yóò mọ̀ padà wá láti wá mọ bá mi yọ̀, láti wá bá mi dunnú wípé kí ni mo kú oríire, mo sì kú ẹ pírẹ̀tì pé ọlá ńlá rẹ̀ tí ó ń pọ̀ sí, tí ó ń tẹ̀síwájú ojoojúmọ́. Tàbá ní wọ́n mọ̀ padà wá láti wá mọ bá mi yọ̀, láti wá mọ bá ọ yọ̀, ohun tó sọ ni wípé lóòrèdóòrè ní ohun tuntun mìíràn tí ń ṣe àwọn ìrírí tó lógo, èyí tó tayọ, títí ọ̀gbọ́n tẹnu òrò rí, tẹ́nikẹ́ni ò rí ṣe rí nínú ọ̀ràn mi, nínú ọ̀ràn rẹ̀, yọ́bẹ̀ sí wọlé tọ̀ wá, yọ́bẹ̀ sí wọlé tọ̀ mí wá. So fún ìdí èyí, Ọlọ́run bẹ èmi àti mi, Ọlọ́run rọ èmi àti ẹ láti pé kí ni ká jẹ́ni tó ń gbé nínú ìfẹ́ rẹ̀. Nítorí wípé kí ni òun ti mú ẹnì kọ̀ọ̀kan padà bọ̀ sípò, ní tó kù kálukú ni wípé kí ni kálukú ọmọ sì gbàgbé òfin àti àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀. So láti mọ tẹ̀síwájú nínú rẹ̀, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ ijó, láti mọ ṣàṣàrò nínú rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ rẹ̀ tó fi ń bọ́ wa nígbà gbogbo, èyí ká mọ mú wá sí ìṣe nínú ayé wa. Ẹ mọ̀ ẹ́ ká jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò àbí olùṣàṣàrò nìkan àbí olùgbọ́ nìkan, bí kò ṣe pé olùṣe ọ̀rọ̀ náà pẹ̀lú, kí ògo rẹ̀, ẹwà rẹ̀, títóbi rẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀ kó lè bá mọ buyọ̀, kó sì lè mọ pọ̀ sí ní ojoojúmọ́. Kí gbogbo tí ń ṣílẹ̀kùn oore, ayọ̀, àlàáfíà àti ìgbéga ìṣòro kó lè bá mọ sí fún ẹnìkọ̀ọ̀kan wa lójoojúmọ́. Kí ìkólọ wa tí a ti kólọ tó ti bọ́ sọ́nù nípa kí gbogbo ẹ̀ kó lè di gbígbà padà wọlé láì kù síbi kankan tẹ̀lé-tẹ̀lé. So lọ́lọ́run sì ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé kí ni ká jẹ́ni tí ó ń rìn, tó sì ń tẹ̀síwájú, tó sì ń gbé nínú òfin rẹ̀. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti èyí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè ṣe lè lórúkọ Jésù, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ iyebíye tí wọ́n tún bẹ̀ fi bọ́ mi ní ọ̀sẹ̀ yìí, láti mú kí ọ̀sẹ̀ kó tún lè lógo, kó tún lè láyọ̀ fún mi, kí tún lè jèrè nínú ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣe èyí fún ọ̀sẹ̀ rere, ọ̀sẹ̀ ayọ̀ mìíràn ni tí ọ̀tún tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi, pẹ̀lú àwọn ẹ̀kọ́ rẹ iyebíye ni, fún àwọn ọkọ rẹ tó ṣọ̀wọ́n tí ò sí fúnra tí ò sì di elé ni, èyí tí ìwọ Ọlọ́run tuntun bẹ̀rẹ̀ fi bẹ̀rẹ̀ súre sínú ayé mi láti mú kí ọ̀sẹ̀ kó dùn fún mi, kó lárinrin, kó sì lógo fún mi, láti mú kí èmi kí n lè ṣe rere lọ́pọ̀lọpọ̀ nínú àjọṣe. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, èmi dá gbogbo ògo ìyìn ọlá àti padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé o, àjùlọ bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà àti fún dídára rẹ sí mi ní òrèdóòrè nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n fi bọ́ mi àti tí wọ́n tún fi kọ́ mi ní ìdajì ìdáfẹ́mọ̀júmọ́ ní òwúrọ̀ yìí, láti mọ ayé mi fọ̀ nínú ògo, láti mọ ayé mi fọ̀ nínú ọlá, láti mọ fáwọn mi nínú gbéga rẹ, àìpápájọ nínú ọ̀sẹ̀, láti mú kọ́ṣẹ́ kó lógo, kó lárinrin, kó sì dùn fún mi lọ́pọ̀lọpọ̀. Ògo ni forúkọ rẹ Bàbá, ó ṣé Ọlọ́run àjùlọ bọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ nínú ayé mi, nípa fífi mi lọ́kàn balẹ̀ pé kò sí ohun kan tó tún kù lẹ́yìn mọ́ nípa bó ti ń ṣe kó lọ mi, ìjọ pé ìwọ mú mi padà bọ̀ sípò, èmi di ẹni òkè láyé, èmi kò tún jẹ́ ilẹ̀ mọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́, mo sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ rẹ ibi tó fi bọ́ mi, tó fi kọ́ mi lóore, láti fi mi lọ́kàn balẹ̀ wípé kí ni àní ìwọ Ọlọ́run ti ṣàṣepé ìparí iṣẹ́ rẹ lórí ayé mi. Bẹ́ẹ̀ ni àní ìwọ kò sí ẹnikẹ́ni tó tún ní pàtàkì láti mọ̀ ṣe ìnira àbí tiwa àbí jẹ̀yà bàtà kò fún mi mọ́, àbí inú níbi ní síbi mọ́, àti mọ̀ yọ mi lẹ́nu láti mọ̀ dá mi dúró. Olúwa, ògo ni forúkọ rẹ. Ìjọ pé ẹ̀kọ́ rẹ bí o tún fi kọ́ mi láti fi mi lọ́kàn balẹ̀ wípé àní ní gbogbo ọ̀nà èmi yóò mọ lékè sáà ni èmi yóò mọ tayọ gbogbo tí ń ṣe ètò àti pé àti kúrò pọ́pátá, ìwọ Ọlọ́run ti padà mú padà bọ̀ sípò fún mi sẹ́. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo èmi ọmọ tinú rẹ bọ́nú rẹ, inú ọlá bọ́nú ọlá, ní gbéga bọ́nú ga, ní ìbùkún bọ́nú ìbùkún, ní ògo bọ́nú ògo. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo ìbú padà bọ̀ sípò ìṣú ọmọ ayé mi padà bọ̀ sípò ìtúbọ̀ agbára rẹ, àì láti mọ lékè sá, ìjẹ́ pé mi kò yóò jẹ nílẹ̀ mọ́, àì láti mọ pọ̀ sí lóore, ìjẹ́ pé ayé mi kì yóò ṣàlàyé oore kankan mọ́. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtọ̀ ní forúkọ rẹ. Èmi àìlè mọ́ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, títí èmi ọmọ ìyẹn lè mọ̀ gbórúkà ètò gbígbà ní ọ àti tóbi ní ọ, àmọ́ ìrírí ọṣẹ Olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣe ṣùgbọ́n àbí ìkóra ayé mi níbi gbogbo tó kù sí, èyí tí Ọlọ́run ti palẹ̀ wọn mọ́ pápátá láì kù ẹyọ kan nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti mú kí ayé mi kó túbọ̀ mọ́ kún fún ìrere lọ́pọ̀lọpọ̀, èyí tí mo ti gbàgbọ́ wípé ìrere ayọ̀ yẹn ó ti bẹ̀rẹ̀ nínú ayé mi. Ojoojúmọ́ lèmi ọmọ nídìí àti àdúrà láti mọ gbọ́ orúkọ rẹ ga. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé fún gbogbo ọ̀rọ̀ rẹ bí ojú ọ̀tún ti fi palẹ̀ gbogbo tí ń ṣe ṣùgbọ́n àti ogun gbogbo ayé mi run pátápátá, àti tí wọ́n ti fi palẹ̀ mọ́ kò lọ́yìn pátápátá láì kù síbi kankan. Ìjẹ́ pé àní ohun tó kò mí kò lè sì ní wípé ẹ̀rí rere ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òdòdó ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ. Ìjẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ bí ojú ọ̀tún fi bọ́ mi ní ìdajì náà fi mọ̀júmọ́ yìí, kò sí ohun kan tí ó kò mí kò ju pé àní kí n mọ ní ẹ̀rí rere lójoojúmọ́, àní kí n mọ ní ẹ̀rí rere ayọ̀ lójoojúmọ́ lóòrèdóòrè, ìtí pa àwọn èèyàn ó ti mọ bá mi rí tí ó sì mọ bá mi yọ̀. O ṣé Ọlọ́run alágbára jùlọ, o ṣé ológo jùlọ, ìyìn ní forúkọ rẹ. Ẹ̀bí àwòrán àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ iyebíye tí wọ́n tó fi bọ́ mi ní òwúrọ̀ iṣẹ́ àìláti sọ mi di ẹni aláyọ̀ àtẹlẹ́rìírí ọ̀tun ọ̀tun lójoojúmọ́ lóòrèdóòrè ní gbogbo gbà nípa agbára rẹ, nípa àṣẹ rẹ. Olúwa o ṣé o, ológo jùlọ o ṣé o, ìtòrí pé gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé pápátá ìwọ Ọlọ́run ti palẹ̀ wọn mọ́ kó lu ayé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ ìfún gbogbo tí ń ṣe ibi tí ṣùgbọ́n kó ṣùgbọ́n ayé pápátá ìwọ ti bá mi mú pápátá nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀. Ayé mi ti gba ìpadà rẹ pápátá, ìmúpadàbọ̀ sípò rẹ ó ti bẹ̀rẹ̀ ní ayé mi pápátá ní orúkọ Jésù, mọ́ ìpadàbọ̀ sípò pápátá. Bẹ́ẹ̀ ni ẹ̀rí rẹ ayọ̀ ló kò mí kò tí èmi yóò mọ̀ jẹ́ nígbà gbogbo lóòrèdóòrè ní gbogbo ọjọ́ ayé mi. O ṣé Ọlọ́run àjùlọ, Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ Bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, ẹlẹ́dàá, ní orúkọ Jésù ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, ní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ bàtà o pa ojú rẹ̀ mọ́ gbogbo ṣe ẹ̀ṣẹ̀ mi, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Gbogbo ọ̀nà tí ìgbà tí ìgbà tí bàbá ṣàánú fún mi, Olúwa dárí jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́ rẹ̀. Bójú wò láti òkè láti orí tèmi wá, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Tí gbogbo agbára àti tó fi jẹ́, Olúwa dárí jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa ṣàánú fún mi, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, ọ̀tá, àwọn ẹni bí ẹni búburú nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yà fi pa gbogbo wọn rẹ́. Palẹ̀ wọn mọ́ láì kù síbi kan, kó tù wọ́n lọ́kọ̀dá sún wọn. Ọ̀kọ̀ọ̀kan ní wọn tún gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́. Ọlọ́run, kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni àwọn ohun náà tí mò ń ṣe tínú Ọlọ́run àdùn sí? Bàbá, àní mo fẹ́ mo kọ̀, palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi, run wọn dànù kó dáná sun wọn, kó sì bójú wọn tẹ́rútẹ́rú. Ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́. Ọlọ́run, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi yóò kó wù kí lè wà lórílẹ̀‐èdè àgbáyé, ẹni yóò kó wù kí lè wà níwájú wọn, níwájú ènìyàn gbogbo yóò kí lè wà, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì àwọn fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì àwọn fi dá mi láre. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo rẹ, àtìdálọ́ àtìdálá rẹ, àti tí ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, nínú àjò gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe, Ọlọ́run, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, nítorí ṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó lábàwọ́n, tí ó lábùlà, Olúwa ni mo béèrè fún, tó sàn ní Káfárì mo béèrè fún, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ó yá, àìkéde gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyíkéyìí tí a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo, fi pa gbogbo ẹ̀, fi palẹ̀ gbogbo, fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá. Gbogbo kó o ti ń ṣe ibi búburú àdára gbogbo èyí ò kó wù tó jẹ́ èyí tá a kọ nípa mi sẹ́, èmi ò fẹ́ bẹ́ẹ̀ tó kọ́ ibi tá a kọ́ sí kọ̀ọ̀kan mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo bẹ̀rẹ̀ fi pa gbogbo ẹ̀ rẹ́ láì kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ láì kò síbi kankan. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo bẹ̀rẹ̀ fún, àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ka ẹni, àwọn ọ̀tá, àwọn ẹni bẹ́ẹ̀ búburú, àwọn ẹni kòkò nínú ayé mi àbí nínú iṣẹ́ mi, ní àwọn ẹni wo ṣe tèmi bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ló yà fi palẹ̀ gbogbo ọmọ tí gbogbo kó lu ayé mi, yà rú wọn dànù kọ̀ dáná sun wọn. Àní gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ka ẹni, àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo Sátánì, ègún, èpè àti májẹ̀mú àtogun rẹ̀ ìjẹ̀gbọ́n nínú ayé mi sẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, yà fi palẹ̀ ọmọ kó lu ayé mi láì kó sí mi kankan, yà rú wọn dànù kọ̀ dáná sun wọn pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo ọmọ kó lu ayé mi, rú wọn dànù kọ̀ dáná sun wọn pátá. Ọ̀kọ̀ọ̀kan ní o tó gbọdọ̀ láì nínú ayé mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ní orúkọ Jésù Kristi, àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, àfi wẹ̀ mọ́, fi sọ mi di ní orúkọ Jésù Kristi. Àìlẹ́ẹ̀kan sí, Olúwa, àríwájú ayé mi, rí ìjà ayé mi, kí ni àwọn ohun tí mo ṣe àbí àwọn tí mo wó èyí tí ò fògo àti fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi, àníwájú mi, rí ìjẹ mi, palẹ̀ gbogbo wọn mọ́ láì kú ẹyọ kan pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù ṣe àrùn wọn dànù kó dáná sun wọn. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn àfi palẹ̀ gbogbo ọmọ kò lu ayé mi, run wọn dànù kó dáná sun wọn. Ohun gbogbo tí ó fògo àti fún Ọlọ́run alààyè, àní gbogbo tí inú Ọlọ́run àdùnsí tí ó ń bẹ nínú ayé mi, nínú wà, nínú ìjókòó, lórí ìdúró, lórí ìrìn mi, nígbà tí mo sùn, nígbà tí mo ṣe ohunkóhun kan ni èmi ò fẹ́ mọ̀. Àní orúkọ Jésù Kristi, níwọ̀n bá tí ò ti fògo fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run ò sì ti dùn sí ni, ẹ̀yà palẹ̀ wọn mọ́ kó lu ayé mi, run wọn dànù kó dáná sun wọn. Àní orúkọ Jésù Kristi, mo fẹ́ kọ́ ya palẹ̀ wọn kó lu ayé kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ tó ṣàfihàn mọ́ fi sọ mi di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìwà àwọn nǹkan wọ̀nyí kò tó gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́. Àní ọ̀kan nínú àwọn kan kò tó gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, nínú àjò gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi yóò kó òkìlẹ̀ wà lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre ní orúkọ Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní àmọ́ fi dá mi láì lórúkọ ti Jésù Kristi. Ayérayé o, àní nítorí ṣe òfin àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yà fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yà fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Ní gbogbo ọjọ́ ayé mi, nínú àjò gbogbo, níbi gbogbo tí mo wà lágbàáyé, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, àṣìṣe àdọ́lá àti ìdáláre rẹ̀ ṣe ní orúkọ Jésù àti ìnà gbogbo yá kí n bẹ̀rẹ̀ sí ní gbà pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn sí Káfárì ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, àṣìṣe àdọ́lá ìdáláre rẹ̀ ṣe àti ti ènìyàn gbogbo àti ṣe lógo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìkí bẹ̀rẹ̀ sí ní gbà pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Ìtorí ìṣe ìfẹ́ àtàánú tó wà jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbà ní orúkọ Jésù Kristi nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Bàbá ẹ̀yà ṣe iṣẹ́ àti tèmi àfẹ́ Jésù tó sàn ní àfiwẹ̀ mọ́ fi sọ mi mímọ́. Ẹ̀yà fi dábìlì àfi ṣe tèmi àfi pé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹ pé lẹ́yìn mú padà bọ̀ sípò tí wọ́n mú mi padà bọ̀ sípò, tó mú ayé mi padà bọ̀ sípò, tó mú ilé àtọ̀run padà bọ̀ sípò, èmi ò tún ní rí ohun tí ó mú mi kọ̀yìn sí wọ Ọlọ́run alààyè àbí mú wọ Ọlọ́run alààyè bínú mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Ayé rẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dọ̀ọ́ àti iná ẹ̀mí mímọ́ àti agbára, mo ké pé mo béèrè fún agbéwọ̀ mi lódìdí. Ìjẹ́ pé lẹ́yìn mú padà bọ̀ sípò tí wọ́n Ọlọ́run rẹ̀ mú mi padà bọ̀ sípò bàbá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní kì í mi ò kì yóò tó rí ohunkóhun kan èyí tí ó tún dé pàtàkì agbára àyè láti lè mú mi padà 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 kọ̀ sí Ọlọ́run alààyè, padà ṣìwà búbu ṣìwà wò níwájú Ọlọ́run alààyè, àyè láti jẹ́ ní ìtànù, láti jẹ́ ní ikọ́, láti jẹ́ ní ìjákulẹ̀ sẹ́. Bàbá, àní nẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àyà kọ́ mi fún nẹ́mi mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún nẹ́mi mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Ìjẹ́ pé lẹ́yìn mú padà bọ̀ sípò tí wọ́n mú ayé mi padà bọ̀ sípò, èyí tí wọ́n lọ tẹ́ gbogbo kọ́ àṣírí ẹ̀mí padà fún mi sẹ́, àní kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi gbàgbé òfin àti àṣẹ àti ìlànà rẹ̀, àbí tí ó lè mú mi ṣìwà wò níwájú rẹ̀ sẹ́, èyí tí mo fi jẹ́ ní padà, tí mo fi padà sẹ́yìn kó níwájú Ọlọ́run láti yí padà sí Ọlọ́run mìíràn. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Láti wọ́n bá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa ń jẹ́ alágbára nínú rẹ nígbà gbogbo, láti lè máa gbé nínú ìfẹ́ rẹ, nínú òfin rẹ, nínú ìlànà rẹ, nínú ìtọ́ni àti ìkọ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Ìjẹ́ sì mọ sọ mi di alágbára láti máa lékè sáà lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ayérayé. Bàbá, ní orúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ, èyí tí mi fi mọ pọ̀ ní ipá àti agbára rẹ nígbà gbogbo lójoojúmọ́ ní ọ̀tun. Àìní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú òfin rẹ, nínú àṣẹ rẹ, nínú ìlànà rẹ, nínú ìtọ́ni, nínú ìkọ́ni rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àní ní tí mi fi mọ gbìyànjú, tí mi fi mọ gbòòrò sí nípa pípa òfin àti àṣẹ àti ìlànà rẹ mọ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lójijì. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè tí kò fi ní sú mi, tí kò fi rẹ̀ mí nígbà kankan, àyè láti mọ gbé nínú òfin, láti mọ rántí òfin, láti mọ ṣàṣàrò nínú rẹ, àyè láti mọ jẹ gàba nínú rẹ nígbà gbogbo. Olúwa, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ, ìjẹ́ pé nínú gbígbẹ́ tí mi fi mọ gbé nínú òfin rẹ lójoojúmọ́ nígbà gbogbo, èyí tí ayé mi ó tún mọ gbilẹ̀ sí, yóò tún mọ pọ̀ sí lóore rere, àìjẹ́ pé mi ó tún mọ jẹ́ alágbára sí nígbà gbogbo náà, èmi sì mọ tayọ sí nígbà gbogbo náà. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ, àyè láti mọ pọ̀ fún, láti mọ gbé nínú ìfẹ́ rẹ ní àṣẹ, láti mọ wù ọ́ ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, ìjẹ́ mi fi mọ wù ọ́ ní gbogbo ọjọ́, Olúwa gbé wọ̀ mí o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Láti ọ̀rọ̀ bá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Agbára tí òkè wá, ìdẹ́mi àti wá ni mo fi wá gbé wọ̀ mí lójijì. Agbára tí òkè wá, ìdẹ́mi àti wá ni mo fi wá gbé wọ̀ mí lójijì. Agbára rẹ ni mo béèrè fún, ìdẹ́mi àti wá ni mo fi wá gbé wọ̀ mí lójijì. Olúwa, ní gbogbo ọjọ́ àbí kébì tó lè mọ pa òfin rẹ mọ́, kébì tó lè mọ gbé nínú òfin rẹ bó ṣe gbé nínú rẹ jàtí wá lọ, àìkébì tó lè mọ pa mi jàtí wá lọ, àní ayé mi kó tó mọ kún fún ìgbéga àti agbára àti ìgbéga àṣírógò ìdájọ́ jàtí wá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Àní nẹ́ẹ̀mí àtàgbára ni mo fi wá gbé wọ̀ mí lójijì. Ní gbogbo, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, ayé mi kó túbọ̀ mọ́ kún fún ògo, ọlá àti ìwà títóbi rẹ̀.
Ní gbogbo ọjọ́ ayé mi, ọ̀rọ̀ rẹ kó túbọ̀ mọ́ lápá rere nínú ayé mi, kó sì mọ́ ṣoṣo rere nínú ayé mi. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé mi kó túbọ̀ mọ́ kún fún ògo, ọlá àti ìwà títóbi rẹ nínú ayé mi tàti wá lọ. Ọ̀rọ̀ rẹ kó túbọ̀ mọ́ lápá rere nínú ayé mi bí mo ti ń gbọ́ wọn lóòrèlóòrè, ní àárọ̀, ní ọ̀sán àti ní ojoojúmọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi wá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run ọ̀gá ògo, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Àní nípa agbára rẹ, nípa ọ̀rọ̀ rẹ ibi ayé mi kó tó bọ̀ mọ́ pọ̀ sí ní ògo náà láti wà ní ìgbéga ní ìbùkún rẹ lójoojúmọ́. Ìgbéga yòókù tó bọ̀ jẹ́ ti di gbogbo gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa, àní ọ̀rọ̀ rẹ tí mo ń gbọ́ nígbà gbogbo lóòrèlóòrè, tí wọ́n fi kọ́ mi, tó fi gbọ́ mi, tó fi darí mi gbogbo ayé mi. Àní kó tó bọ̀ mọ́ lápá rere nígbà gbogbo. Kí ayé mi kó tó bọ̀ mọ́ fọ̀ nínú ògo bó ti fọ̀ nínú ògo lọ. Ayé mi kó tó mọ́ gbilẹ̀ ní òrèrè bó ti gbilẹ̀ ní òrèrè lọ. Àní àṣírí ayé òrèrè gbogbo kó tó bọ̀ jẹ́ ti gbogbo jẹ́ tèmi lọ. Tí gbogbo agbára tó fi bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi darí mi nígbà gbogbo lóòrèlóòrè. Àyà kó tó bọ̀ lápá rere nínú ayé bó ti lápá rere lọ. Àyíká ayé mi kọ́ mọ tún ní ògo bọ́dọ̀ ògo ní ọlá bọ́dọ̀ ní gbègà bọ́dọ̀ ní ṣe bọ́ ṣe rẹ. Ayé mi kọ́ mọ fọ́n tó tó gojú bí àti wá lọ. Bàbá, lórúkọ yà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo fi wá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo fi fún Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Dípò gbọ́dọ̀ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Ayé mi kó tó bọ̀ tún ní ògo bọ́ ní ògo. Inú ọlá bọ́dọ̀ ní gbègà bọ́dọ̀ gbà ní ṣe mọ́ ṣe rere. Ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi tó fi kọ́ mi lójoojúmọ́, Olúwa, àyè kó tó bọ̀ lápá rere bó ṣe lápá rere ayé mi lọ. Ayé mi wá mọ gbilẹ̀ nínú ògo náà ti wá ẹwà ògo rẹ kó tó bọ̀ gbìyànjú bó ṣe gbìyànjú lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù ju ti àtẹ̀yìnwá lọ. Iná àti àrá jónirun ju ti àtẹ̀yìnwá lọ. Láti mọ kọlù àti láti mọ lọ lulú àti láti mọ jórun tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe ti Sátánì, àrékérekè àtijọba àti ìgbìmọ̀ rẹ̀, ọ̀tá àwọn ẹni bí ẹni búburú ni. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù àti iná ajónirun rẹ̀ pápátá ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní ju tàtẹ̀yìnwá lọ, Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi, Olúwa, kò tó nǹkan. Wá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, wá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ, yà wá sọ mi di àpáta ìdìgbòlù pápátá ju tàtẹ̀yìnwá lọ. Àní wá sọ mi di iná àti àrá jóni pápátá nínú rẹ ju àtẹ̀yìnwá lọ. Olúwa, wá sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ pápátá ju àtẹ̀yìnwá lọ. Wá sọ mi di iná àti àrá jóni rẹ pápátá ju àtẹ̀yìnwá lọ. Tọ́ bẹ́ẹ̀ gẹ́, àní orúkọ Jésù, nígbà gbogbo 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 ju tàtẹ̀yìnwá lọ. Àní gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, ìjọba ọkọ̀ àti àwọn ẹni bí wọ́n wá tó kíkọlù, àní kọ́ mọ di ìkọlù fún pápátá, àní kọ́ mọ di ohun tí mo kọlù tí sì mọ lòlú pátá àtẹ̀yìnwá lọ. Àní gbogbo kọ́ mọ di ohun ìkọlù àti lòlú pápátá fún mi láì múlẹ̀ àkàdá ni. Àní kọ́ mọ sì mọ jẹ́ jíjó tẹ́rú tẹ́rú láì múlẹ̀ àkàdá fún mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún wáyà sọ mí di àpáta ìdìgbò nínú ẹ̀ pápátá ju àtẹ̀yìnwá lọ. Sọ mí di iná àti àrá jóni pápátá ju àtẹ̀yìnwá lọ. Nígbà gbogbo gbogbo ọjọ́ ayé mi, àní gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, ìjọba òkùnkùn, àwọn ègún, èpè àti májẹ̀mú ọ̀run àti ogun ọ̀ràn ẹ̀jẹ̀ gbogbo pátá, àní gbogbo àní kò di ìkọlù àti kí bẹ̀rẹ̀ sí kọlù kí bẹ̀rẹ̀ lọ́run lórí láì kò sí gbọ́tàn, àní kí bẹ̀rẹ̀ sí jọ́ wọn tẹ́rú tẹ́rú láì kò síbi kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Sọ mi di alágbára àti aṣọ ìgbésẹ̀ nínú rẹ̀ pápátá láti mọ kọlù láti mọ lọ lórí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀ pátápátá fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìkà ènìyàn, àwọn ẹni bí ẹni búburú. Ó wọ́n fi ọ̀rọ̀ ṣàwàdà. Tí wọ́n bá ti jẹ́ ẹ̀rù láti jìnnìjìnnì ńlá láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi, kò síbi tí ó wà, kò síbi tí wọ́n wà, wọn kò lè ní pàtàkì. Gbogbo ìlépa wọn, asán àti òfò ní ọmọ já sí. So nítorí pé gbogbo ọ̀nà ọmọ borí wọn ni, nítorí pé ó ti wà nínú Ọlọ́run, Ọlọ́run sì ti wà nínú rẹ̀, gẹ́gẹ́ bí Jésù sì wí wí, "Ẹ máa gbénu mi, èmi ó sì máa gbénu mi, èmi ó sì máa gbénu yín." So Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mí di ẹ̀rù ńlá pátápátá nínú rẹ̀ àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo ibikíbi tí a ti ń kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, Ikú iná àti àrá ni yóò mọ tú wọn ká. Àmúyó ni wọ́n mọ mú ẹ̀jẹ̀ ra wọn ní àmúyó bí ọtí wá dúdú, wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun. Gbogbo kíbi tá ti gbé gbégbèsè kígbèsè ibi búburú àdára nípa ti tèmi, àwọn tìkàrà wọn mọ̀ fúnra ara wọn rò. Ìjọ túmọ̀ sí pé kòtò tí wọ́n bá gbẹ́, àwọn tìkàrà náà mọ̀ jì sínú ẹ̀, àwọn tí wọ́n bá sì dé sílẹ̀, àwọn tìkàrà wọn mọ̀ tẹ̀sẹ̀ wọn bọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àní kí mi wá tún wá di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀kọ́ bàtà tó bẹ̀ débi wípé akẹ́ ẹ̀kú yóò sẹ́nikẹ́ni tí ó lè mọ yọmi lẹ́nu mọ́, àbí ní mi lára, àbí gbógun tì mí, àbí ṣe ìdíwọ́, àbí dènà fún mi láti mọ dá mi dúró, láti mọ fàkó mi ṣòfò mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Bàbá, àní lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ nínú ayé mi kò tó nǹkan. Ọ̀yà àtọ́tọ̀ kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe ayé bá tó kún mi fún lẹ́mìí àti agbára. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnì tó gbogbo tí ń ṣe àti jìnnì, àti kún mi fún lẹ́mìí àti agbára rẹ̀ jújà tí wọ́n tó sọ mi di ẹ̀rù láti jìnnì nínú rẹ̀ pàpàtà, àti sọ mi di ẹ̀rù láti jìnnì nínú rẹ̀ pàpàtà. Èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, èyí tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, àní láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ gbé mi, láti mọ sọ gbogbo agbára àwọn òkùnkùn ẹni bí dasán pátá lórúkọ tó kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnì nínú rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gbogbo mi kí mi láti kọ́ àjọpọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi. Ikú idà àti àrá àdìrí ọmọ tó wọn ká, àní ikú idà àti àrá àdìrí ọmọ tó wọn ká, àní gbogbo tí a ti kọ́ àjọpọ̀ níbi búburú nípa tèmi, àmúyó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ni wọ́n mọ̀ ìjà ní àmúyó sì mọ̀ jẹ́ra ní àjọ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára, sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo kí mi láti gbé gbèsè ibi nípa tèmi, àwọn tí wọ́n mọ̀ jì sínú gbogbo kòtò tí wọ́n bá gbẹ́, àwọn tí wọ́n bá dé sí, àwọn tí wọ́n mọ̀ tẹ̀sára wọn bọ̀. Olúwa, ní orúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ọ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ tó àti wá lọ ní orúkọ Jésù Kristi. Tó bẹ́ẹ̀ débi wípé àní ẹnikẹ́ni yóò kó òkò jẹ, àní kòtò nípa àbí kó nǹkan yóò kó jẹ kòtò nípa àtàgbára àti àṣẹ àti àǹfààní mọ́ láti mọ̀ sí ìdíwọ́ àbí jìnnà àbí àtàkùn àbí ìrọ̀lẹ́ àbí ìdíra fún mi, àní láti mọ̀ fà kó mi sọ, àní láti mọ̀ fojú òbí ṣòfò mọ́. Olúwa, ní orúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀ pátá, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀ pátá, àti gbogbo àti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀ pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, àṣeyọrí mi, ìran rere mi, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá láì kú ẹyọ kan. Ọwọ́ ẹni yòówù kó wù kó wà kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù ká gbé pamọ́ sí, ká kó pamọ́ sí kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tó ṣe pàtàkì òun ni pé àní mo fẹ́ gba ẹ̀tọ́ mi padà, mo fẹ́ gba ògo mi, ilẹ̀ mi, ìpín mi, gbogbo tí ń ṣe ire ayé mi. Agbára àti nẹ́mi mọ́ rẹ pẹ̀lú láti lè gbà padà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ya gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ya gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Láti wọ̀ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ayé mi, bàbá, àní láì kó síbi kankan, ya kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún báyìí. Ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀kọ́ báyìí pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Bàbá, kí n bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀kọ́ báyìí. Àní ẹni tó wà lọ́wọ́ rẹ̀ kọ̀ọ̀kan mi, ibi tó wà kọ̀ọ̀kan mi, ẹni tí a kó pamọ́ tí wọ́n kọ̀ọ̀kan mi, àní ibi tá a há mọ́ sí kọ̀ọ̀kan mi sẹ́, agbára àti nẹ́mi mímọ́ rẹ láti lè gbà padà, ẹni mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ láti lè gba gbogbo ẹ̀ padà, àní ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Dáadáa kó lọ pẹ̀lú ìrànlọ́wọ́ àti ẹ̀yà gbé wọ̀ kọ́ bẹ̀ ti di gbígbà fún padà. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, àní rẹ ni gbogbo ẹ̀, àní kọ́ bẹ̀ ti di gbígbà fún padà pẹ̀lú agbára àti àṣẹ rẹ. Àgbẹ̀ kọ́ bẹ̀ ti di gbígbà fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Àgbẹ̀ kọ́ bẹ̀ ti di gbígbà fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Àní kọ́ bẹ̀ ti di gbígbà fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Ní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àní gbogbo ẹ̀ kó di gbígbà fún pátá láìsí múlẹ̀ àkàndá ni. Àní gbogbo kọ́ bẹ̀ ti di gbígbà fún pátá láì kó iṣẹ́ ibi kankan. Ọ̀yà gbogbo kọ́ bẹ̀ ti gbà ti gbogbo agbára tó fi jọ. Bàbá, kún mi fún ẹ̀mí mọ́. Ọ̀yà kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìran rere ayọ̀ ìpara gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító láìṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí àìkú ní sí láti gbà kí n bẹ̀rẹ̀ sí ní kórè wọn báyìí. Ìran rere ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti títóbi rẹ̀, tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn náà gbà wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìpadà rere. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, bàbá, ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní gbogbo ṣíṣe rẹ rere àyọkọ́ta ya kọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Láì mú ìnira kankan àti wàhálà àti wọ́kọ̀ dání. Olúwa, ìrẹ́ rẹ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe. Àṣírí ayọ̀ orí bóyá kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́jẹ́ mi. Ní orúkọ Jésù, bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Àti kí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí lórí gbogbo tí ń ṣe rere ayọ̀ pátá, gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ, tọ́kàn mi fẹ́ gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìtú náà ṣe pẹ́lú àní ọkùnrin àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ tí ó yà ìkùnú sí láti gbà. Ìkórè àti fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí àtàgbára àti ṣelógo rẹ. Àti bẹ́ẹ̀ jáde kò sí láti gbà débi pé àmọ́ ipa àwọn ènìyàn, àìlọ́nà gba ènìyàn, àìwọ́n mọ̀jà fún ayé owó tí mo gba yín padà lóògùn yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Olúwa, àríkí bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀. Àní gbogbo rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Àní àṣọ rẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Ìrẹ́ rẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wá sí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo fi máa gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá, ìrẹ́ rẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ sẹ́. Àní ìrẹ́ rẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Àṣírí ayọ̀ rẹ̀ kó sì máa jẹ́ tèmi. Ìkórè lọ́pọ̀lọpọ̀ ní àdìtú láì ṣe kọ́ ẹ̀rọ kọ́ sẹ́. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ìbùkún, ìgbéga àti àṣírí àṣírí rere gbogbo òrèrè pátá gbogbo ya kó bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àìtó bẹ̀ jáde kò sí lágbàdé bí pé àmọ́ ipa ìlọ́nà bá mi hàn. Àìwó sì máa jàǹfààní rẹ̀, ògo yóò sì máa jẹ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ẹ̀yà fi ṣe mí lógo tó tayọ nínú ọ̀sẹ̀ yìí. Ìwọ ti mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àti àlàáfíà, ó sì mú mi tẹ̀síwájú nínú rẹ̀ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo agbára tó fi jẹ́, gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, fi ṣe mí lógo nínú ọ̀sẹ̀ yìí, ògo tó tayọ, ìtẹ́nikẹ́ni ò rí lórí nínú ọ̀ràn mi, ìtẹ́nikẹ́ni ò rí rí nínú ọ̀ràn mi, ìtí kò ṣẹlẹ̀ nínú ọ̀ràn mi. Olúwa, fi ṣe mí lógo, kò sọ mí dẹni títayọ pátápátá ju gbogbo àwọn ọ̀sẹ̀ yòókù tí a ti ń lò bọ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, tí gbogbo agbára rẹ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, àyè gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo tó fi jẹ́ èmi àní ẹ̀mọ́ bẹ̀rù ní orúkọ Jésù Kristi, ìwọ fẹ́ kò lórí ayé mi. Ọ̀sẹ̀ yìí rẹ̀, àyè bàbá ti gbé lónìí, ó yá ṣe mí lógo nínú rẹ̀ bàbá, ní gbogbo rẹ̀, ó yá ṣe mí lógo nínú rẹ̀ ayérayé, ó yá gbé mi ga nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó yá àṣepé ayọ̀ rẹ̀ abẹ̀sí gbomi ṣe báyìí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, àyè ṣàṣepé ayọ̀ lórí ayé mi tí gbogbo tó fi jẹ́, tí gbogbo agbára tó fi gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Àyè ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú rẹ̀ mi, ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ mi, ògo rere ayọ̀ tí ọ̀sẹ̀ rẹ̀ bẹ́ẹ̀, àníkọ́ bẹ́ẹ̀ sì ṣẹlẹ̀ lórí ayé tèmi báyìí, àníkọ́ bẹ́ẹ̀ sì jẹ́ lórí ayé mi báyìí, ayé mi kọ́ bẹ́ẹ̀ sì fún ògo pápátá ju àti wá lọ, àyè ju àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Olúwa, yàrá tó ṣe mí lógo, àní pápátá ju àti wá lọ, àyà ṣe mí lógo pápátá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àyà gbé mi ga ju gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ nínú rẹ̀ àjọ ṣe bàbá ti bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà. Ayé mi tó kún fún ọ̀pọ̀lọpọ̀ oríire ayọ̀, ìyanu, ìgbéga, ìṣelógo rere tó pọ̀ tí ọ̀nà àkàtúntò tó lẹ̀gbẹ́ tó lójú wọn. Bàbá, àyìn gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run láṣọ ìyá bọ̀kọ́ mi lọ́pọ̀lọpọ̀, ọ̀yà ṣe mí lógo lọ́pọ̀lọpọ̀, dàmí láì lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run fi bá mi ṣe nínú orúkọ Jésù Kristi. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run fi ṣàṣìpẹ̀ ìlú ayé mi, àyìn nínú ọ̀sẹ̀ ya kiri lógolo tayọ ju gbogbo àwọn ogun ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Àyìn nínú ọ̀sẹ̀, àyìn ògo tẹ́nikẹ́ni òrùlé nínú rẹ̀ mi, àti ìsọ ìṣe ọ̀sẹ̀ nínú rẹ̀ mi, ọ̀yà àdìkọ́ bẹ̀ sí fa àkànú ayé mi, wọ́n bẹ̀ sínú ayé mi, kó gbogbo agbó sì bẹ̀ kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ ti Ọlọ́run rẹ̀. Bàbá, fi gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ṣàṣìpẹ̀ ayé mi ní ọ̀sẹ̀ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, gbogbo agbára tó fi ń jẹ́ èmi Adémọ́bẹ̀rù, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Gbogbo agbára tó fi ń jẹ́ èmi Ànímọ́bẹ̀rù, Ọlọ́run ló mú padà bọ̀ sípò aláṣepé ayọ̀. Yá bẹ̀ sí ṣàṣepé ayọ̀ rere nínú ayé mi báyìí. Nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀yà wá ṣàṣepé ayọ̀ nínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo ìran rere pátápátá, ẹ̀yà jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere ayọ̀ lórí rẹ̀. Gbogbo tí ń ṣe ìran rere tí mo ní, kí n bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere ayọ̀ nínú rẹ̀ bẹ̀rẹ̀ láti inú ọ̀sẹ̀ yìí lọ. Ayé mi ò tún gbọdọ̀ wà nílẹ̀ mọ́, ṣùgbọ́n lókè lókè. Ayé mi ò tún gbọdọ̀ jẹ́ ayé ẹ̀gàn mọ́, ṣùgbọ́n ayé tó kún fún ògo tí sì ń fọ̀ nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni Ọlọ́run èmi àìlèmọ́bẹ̀rù, Ọlọ́run olùmúpadàbọ̀sípò ni. Ní orúkọ Jésù Kristi, ó yá, lò lórí ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ ni Ọlọ́run aláṣepé. Yá bẹ̀rẹ̀ sí àṣepẹ́ orí ayé mi pátá ní gbogbo rẹ̀, yá bẹ̀rẹ̀ sí àṣepẹ́ orí ayé mi pátá ṣe. Ó yá, lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ ní orúkọ Jésù. Yá bẹ̀rẹ̀ sí àṣepẹ́ orí ayé mi ṣe, àyè bẹ̀rẹ̀ sí àṣepẹ́ orí ayé mi ṣe. Àìrí rẹ̀ láti ní ọ̀sẹ̀ gbogbo tí ṣe rẹ̀ ayé pátá, yá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi. Láì ìwúlẹ̀ kan gbogbo tí rẹ̀ bóyá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi. Àṣẹ ìwọ kìí bẹ̀rẹ̀ sí ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Àkíbẹ̀rẹ̀ sí ẹ̀ṣẹ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, ní gbogbo náà, àní gbogbo tí ń ṣe ìrírí ayọ̀ pátá, yá kọ́ bẹ̀rẹ̀ láti ní ọ̀sẹ̀ yìí. Àní àwọn ìrírí ayọ̀ mi èyí tó lógo tó tajọ tó lẹ́gbẹ̀ẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tí olójì wọn ni, yá àní kọ́ bẹ̀rẹ̀ fún mi láti ní ọ̀sẹ̀ yìí lọ. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run alágbára, aláṣepẹ́, aláṣeyọrí ayọ̀ ni, àní olùmúpadàbọ̀ sípò ni, yá lò lórí ayé mi ṣe. Bàbá, àní gbogbo ìkọ́ rẹ̀ bóyá dá padà fún mi ṣe. Ayé mi kó kò ní lẹ̀lẹ̀, àní kó jẹ́ ayé tó ń tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí lékè sí àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Bàbá, ọ̀yà bàbá tí lórúkọ Jésù, ló gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yà fi ṣàṣepẹ́ inú ayé mi, wọ́n fi ṣàṣepẹ́ inú ayé mi, ọ̀yà ṣàṣepẹ́ inú ayé mi. Àní bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ yìí lọ, ẹ̀yìn rẹ̀ ayé pátá kọ́ bẹ̀rẹ̀. Ayé mi kó kò ní ayé lẹ́lẹ̀, ayé mi kó kò ní ayé ẹ̀yìn, àní kó jẹ́ ayé tó pọ̀ ju ògo tó ń gbé inú ògo tó ń tinú ọlá bọ́nú ògo bọ́nú gbéga bọ́nú gbéga. Bàbá, ọ̀yà ṣàṣepẹ́ inú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àní torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, nítorí pé ìwọ, àní ìwọ nìkan lọ́lọ́run aláṣepé tí kì í ṣàṣe, tí kì í ṣàṣe kù. Ìwọ Ọlọ́run mú padà bọ̀ sípò jáde gbogbo ẹ̀yà mú ayé padà bọ̀ sípò tó gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ. Ayé mi kó kò ní ayé lẹ́lẹ̀, àní kó jẹ́ ayé tó ń lékè sá, àní kí bẹ̀rẹ̀ sí lékè sá, kí bẹ̀rẹ̀ sí gbórí, kí bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo náà bọ́nú, kí bẹ̀rẹ̀ sí tí ò ní ní gbogbo ọ̀nà, àní kí bẹ̀rẹ̀ sí fún bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo. Ó yá ṣàṣepẹ́ ìlú ayé tó gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó yá ṣàṣepẹ́ ìlú ayé tó gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ láti ní ọ̀sẹ̀ yìí, àní gbogbo tí ń ṣe rírí ayọ̀ mi pátápátá, yà kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Gbogbo tí ń ṣe rírí ayọ̀ mi tó lògùn tó akọ́ bẹ̀rẹ̀ láti ní ọ̀sẹ̀ yìí lọ, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tìrẹ sẹ́ nítorí àmì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ire ayé mi, ìpín mi, èmi ò dálábàá, mo pálàṣẹ fún yín ni. Èmi ò ní nǹkan tí mo ní yín ni mo ké pè yín. Gbogbo ibikíbi yòówù kó wù kẹ́ lè wà, ya ẹ gbéra kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ibikíbi tá a ha yín mọ́, ẹnì yòówù kó wù kó ha yín mọ́, àwọn wo wọ́n fi sọ yín, ẹ bà tí wọ́n jẹ́, ẹ kọlù wọn, ẹ fọ́ bẹ́, ẹ lọ̀ wọ́n lúlú. Ó yá, ẹ padà sínú ayé mi. Èmi ò ní nǹkan tí mo ní yín ni mo ń pa láṣẹ fún yín. Ẹ kúrò níbi tí a ha yín mọ́, ibi tí a gbé yín pamọ́ sí, ọwọ́ yín tí a gbé yín pamọ́ sí, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ìnira kankan dání, torí pé èmi ò ní nǹkan ni mo ní, mò ń pa láṣẹ fún èmi ò dálábàá. Òmíràn tó dàbí rẹ̀, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátá, ohun gbogbo tọ́lọ́run dá pátá, ẹ kọjá lọ síbi gbogbo ibikíbi tí ẹ tọ́ mi, ọwọ́ ẹni yóò kó wù kọjá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí gbà padà fún mi, kẹsì mọ́ kó wọn fún wa lífún nílò fún mi. Àdúrà mi dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ ni o, èmi ò dá lábàá, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ìpè mi, ohun gbogbo tí ń ṣe eré ayé mi, ohun gbogbo tí ń ṣe ògo mi àti àṣírí àti ìrẹ́rẹ́ báyà gbogbo ibi gbogbo yóò kọ́, àmọ́ pa láṣẹ ní orúkọ Jésù. Ẹgbẹ́ akóni bẹ, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Àní ẹgbẹ́ akóni ibi tí ẹ wà yìí tó pé kì í ṣàyè yín, èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń ké pè, ni mò ń pa láṣẹ fún yín o ní orúkọ Jésù. Yá, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ibo la gbé yín pamọ́ sí, ibo la ha yín sí, ọwọ́ ta lẹ wà, àyè ta lẹ ní náà, àyè tó ń jẹ gàba lórí yín tó lò yín, ní orúkọ Jésù, mo pa láṣẹ, ọ̀yá, àní ẹ dàbẹ̀rù, ẹ bàbẹ̀jẹ́, ẹ kú ọdún bẹ́ẹ̀ pátá, ọ̀yá, ẹ padà sínú ayé mi tó pé èmi ò ní nǹkan tí mo ní yín, àyè mo pa láṣẹ tí mo ń pépè yọ, ọ̀yá, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi, agbára àtàṣe lọ́wọ́ aláyé, nítorí ògo àti lógo lọ́wọ́ àyè tó pé tó lọ́dọ̀ ní ògo ní lórí ayé mi sẹ́. Ọ̀yá, àní ẹ padà sínú ayé mi sẹ́. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ìrẹ́ni pátá gbogbo, àní orúkọ ṣe padà sínú ayé mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi pátá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi pátá. Gbogbo bí kíbi ó pa ìkẹyìn tó ní tó lè gbé ní pamọ́, àyè kébi tá a ha yín pamọ́ sí, ẹni ẹ dàbẹ̀rù, ẹ bàbẹ̀jẹ́, ẹ lórúkọ Jésù Kristi gbàgbọ́, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi nípa agbára àtàṣe lọ́rọ̀, àní ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi orúkọ Jésù Kristi. Mo ní ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi nípa agbára àtàṣe lọ́rọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo pa láṣẹ fún yín o, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátá, ohun gbogbo tọ́lọ́run dá pátá, àní ẹ kọjá lọ síbi gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpè mi wà, àní àwọn tí wọ́n pẹ̀lẹ́ ní alágbára tí wọ́n gbẹ̀sẹ̀ lé Ẹ̀tọ́ tí wọ́n gbèsè lọ́tọ̀ mi, ó yá, àní ẹ lọ gba gbogbo tíṣẹ́ tó mi padà fún mi àti tẹ̀lé ọwọ́ ẹnikẹ́ni bí gbogbo yòówù pọ̀ tí ẹ̀tọ́ mi, àní ẹ kọjá lọ síbẹ̀ tí gbogbo agbára àti àṣẹ Ọlọ́run àlàyé, àní mo padà ṣe ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tó lọ gbogbo iṣẹ́ wọn, ẹ lọ gba gbogbo iṣẹ́ tó mi wá fún mi tẹ̀lé tẹ̀lé, ẹ lọ gbà padà fún mi. Èyí tí ó ti ṣe ní káwọn tó ọyá, àní ẹ lọ gbà kó lọ́wọ́ wọn fún mi sẹ́ lórúkọ ṣe kó wá fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run. Mo padà ṣe ní ẹ kọjá lọ sí gbogbo pátá ọ̀dọ̀ ẹnikẹ́ni tí ẹ̀tọ́ mi àbí kíbi gbogbo fẹ́ẹ̀ fún wa, àní ẹ lọ gba gbogbo ẹ̀ fún mi bàbá tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ẹ lọ gbogbo ẹ̀ fún mi tẹ̀lé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, nítorí pé àkókò ẹ̀rí mi nìyí tó yẹ pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní ojoojúmọ́, mo gbọ́dọ̀ mọ ní ẹ̀rí tuntun ni, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run pé òun dá mi togotogo. Ọ̀yá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, kí ọ̀rọ̀ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí farahàn ní ayé mi, ètí kò ní sí pé ṣẹ̀ṣẹ̀ máa ròyìn pé ohun tó lọ́n ṣe ní táwọn yóò fi máa rí mọ̀ wípé Ọlọ́run ṣe mí lógo, nípa tí kò nípa tèmi pé ìrànlọ́wọ́ láti bí mímọ́ wá ti ṣe ètò Ọlọ́run alààyè lèmi ọmọ rí gbà nígbà gbogbo, àtìlẹ́yìn Ọlọ́run láti sínú àlè mímọ́ rí gbà nígbà gbogbo, tó túmọ̀ sí pé kò sí àṣetì àti ìdànù àti wàhálà àti ìnira fún ayé mi. Bóyá gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣe àtúntò tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára ní kankan láti mọ jíṣẹ́ ayọ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àyè sì tó máa ṣẹlẹ̀, tó ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi, àní láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi kankan, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ìjọba láti fi jí rẹ̀ múlẹ̀ pọ̀nbélé àìdóòtú àti òdodo ọ̀wọ́ bíbọ̀ ọ̀rọ̀ Ọlọ́run wípé kéde ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àì láti bí mímọ́ wá àìlè bí ọ̀bọ̀ nígbà gbogbo gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe, èyí tó túmọ̀ sí pé àyè kò sí ohun kan tí ó nira fún mi láti ní ní rere. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run láti sóde wà ní ọ̀bọ̀ nígbà gbogbo, èyí tó fìdí rẹ̀ múlẹ̀ tó fi lọ́kàn balẹ̀ wípé kéde àyè gbogbo rẹ̀ ní pátá ayọ̀ tó fẹ́ẹ́ fi wá sí mu ṣe, èmi ó sì mọ ṣe rere, èmi ó sì mọ tẹ̀, èmi ó sì mọ lékè sá èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ṣe, àyè bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, àyè bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè orúkọ gbogbo ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ fún mi láti mọ ṣe, àní kébẹ̀ sí pọ̀ nínú ògo, àkébẹ̀ sí lógo bọ́nú ògo, kébẹ̀ sí lọ́la bọ́dá gbẹ̀gà bọ́dá gbẹ̀gà, àní gbogbo ọ̀nà àní ẹ̀rí ayọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ẹ̀rí ayọ̀ mi tó lógo tó tayọ tó lẹ́gbẹ́ tó lójú wọn kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, ìtòrí pé àkókò ẹ̀rí mi ni mo wà yìí, àkókò jẹ́rìí sí agbára Ọlọ́run àríwá ayé mi wà wáyé, àní àkókò tí gbogbo ayé láti mọ rí pé lóòótọ́ àti òdodo àní Ọlọ́run tí ó dọ̀wọ́ àtàyè àní agbára àmì àṣìṣe mi ni olú ayé yóò padà ṣe ní orúkọ tí gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi lórí ẹ̀mí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi. Àní gbogbo ayé kó mọ̀ bẹ̀rẹ̀ sí rí tó àti wá sí àná Ọlọ́run ayé mi, àìjọba àkókò yìí mi ni mo ní ẹ̀tí gbọ́dọ̀ sì bá gbé àpọ̀ mi láti máa bá yẹ Ọlọ́run lógo, àní ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi sẹ́ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ẹsẹni tá à ń yọ lẹ́nu, tá à ní lára, tá à ń gbógun tì. Èmi ẹsẹni tí à ń dí lọ́wọ́, tá à ń dé lọ́nà, tá à ń ṣèbàjẹ́ rẹ̀, nítorí pé a ti rà mí padà ní iye kan nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a sì ti dá mi láre, ìdálẹ́bi kò ṣe fún mi mọ́. Ẹ̀yin wo lẹ pé àpẹẹrẹ ayé ní kì í gbọ́, kì í gbà, tẹ̀sán àtàkùn wípé àníṣe ibi bàjẹ́ náà lẹ́ bàjẹ́ àbí fífa àkóso fífẹ́ mọ̀ fà kó mi ṣòfò. Ẹni tẹ́ ń ṣe ọkàn mi ní sì fẹ́ mọ̀yìn, ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Láti àkókò yìí lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, ẹ bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ ara yín ní àmúyó bí ọtí wáìnì dídùn. Ẹ bẹ̀rẹ̀ sí jẹ ẹran ara yín ní àjẹrun. Ẹ bẹ̀rẹ̀ sí kó sínú kòtò tẹ̀ ń gan fúnra yín gbẹ́. Gẹ́gẹ́ bí ó sì fìdí rẹ̀ múlẹ̀ pé kí oṣó àtàjẹ́ kó má sì wà láàyè, yá ẹrún dànù, oore ọ̀fẹ́ àtàánú ó ká kúrò lórí ayé yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èmi ò dá lábàá o, ṣùgbọ́n mo pa láṣẹ ni, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá láti inú ìmọ̀ wá pé èmi ò sí ní ẹni tí a tún lè mọ yọ lẹ́nu mọ́, èmi ò sí ní ẹni tí a tún lè mọ ní lára mọ́, èmi ò sí ní ẹni tí a tún lè mọ gbógun tì mọ́, èmi ò sí nínú àwọn ẹni tí a tún lè mọ dádú àbídírọ̀ àbídírọ̀ náà àní láti mọ tayọ, láti mọ ṣeré, láti mọ rógò, láti mọ gbilẹ̀ rere. Èmi ò sí ní ẹni tí a lè mọ gbẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀tọ́ rẹ̀ mọ́, èmi ò sí lẹ́ni tí a lè mọ fàkókò àti ojú rẹ̀ àti ìfẹ́ ìkókó rẹ̀ ṣòfò mọ́, èmi ò sí lẹ́ni tí a lè mọ ìyànjẹ mọ́ o. Ìdí ni mo ṣe ké ní orúkọ Jésù, mọ́ pa láṣẹ, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ jẹ́, àníbi yòówù kó wù kẹ́ wà kọ̀ọ̀kan mi, èmi ò fẹ́ mọ bọ́lẹ̀ ṣe súnmọ́ bọ́lẹ̀ ṣe jìnnà sí mi tó. Ẹ̀yin tẹ́ pé ẹni kì í gbọ́ kì í gbà tẹ́ ní àníṣe dandan, àní títí yín ni pé àníkẹ́ sáà ti mọ pàṣẹ mi jẹ́, àníkẹ́ sì dábìlì kẹ́ sì mọ bàkó mi ṣòfò, ó yá ẹ̀rọ dànù. Ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run alààyè, Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àmúyó lẹ́mọ̀ mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wà lẹ́sìn mọ̀ jẹ́ ní àjẹrun. Ìjẹ́ mo pálàṣẹ ní orúkọ òkú yẹn látàkọ ẹbẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wà dandan, àdẹ́bẹ̀ sí jẹ́ra ní àjẹrun. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kó kẹ́ jẹ́, tẹ́ ẹ sọ wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lẹ́yìn mi, àyè láti mọ ṣe ìnira àbí ìyọ̀rọ̀ àbí ìfẹ́ àbí ìṣèbàjẹ́ mi, àbí láti mọ fà kókó mi ṣòfò. Èmi ò fẹ́ mẹ́tẹ́ sọ pé àti rà mí padà pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti rà mí padà nípa ikú àtàjíǹde Jésù Kristi. Àní Jésù ti wá sẹ́yìn sí gbàgbó tí ṣe sọ̀rọ̀. Àní mi ò sí ní tẹ́lẹ̀ mọ́ dálẹ́jọ́ mọ́, èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ pẹ̀lẹ́jọ́ mọ́, èmi ò sí tẹ́lẹ̀ mọ́ fẹ̀sùn kàn mọ́, èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ lọ́dọ̀ àbí tẹ́lẹ̀ mọ́ nílá tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́, àti ẹ̀yin àti gbogbo àti gbogbo agbára ayé ní orúkọ Jésù Kristi, ẹ̀bẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wà dúdú, àdẹ̀bẹ̀ sí jẹrà ní àjẹun tó pẹ́ ọ̀rọ̀ náà ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ó rí ọ̀fẹ́ kákòlò ayé yẹn. Ó yá, ẹ̀bẹ̀rẹ̀ sí Jésù gbogbo kòtò tẹ fọ́ra yín pẹ̀, àdẹ̀bẹ̀ sí Jésù ẹ̀bẹ̀ tẹ̀sí wọnú àwọn tẹ̀gẹ́ fúnra yín tẹ̀lé sílẹ̀. Ó yá, àdẹ̀bẹ̀ sí fi ipa ìmọ̀ ara yẹn bẹ̀ sí ṣubú sínú àti àtàrà yín wá gbogbo. Àní gẹ́gẹ́ bí a ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí o sọ àtàjẹ́ kọ́ bọ́ sí fi wáyé mọ́ ẹ̀wà láàyè nípa Ọlọ́run. Ó yá, àní ẹrú dànù, ẹ̀pà dànù, àti ilé àjọ ní àjọba àti gbèmí àti pẹ́pẹ́ àti gbogbo ìjọba yín gbogbo, àní ẹrú dànù. Ẹni yòówù kò wù kẹ́ jẹ́, àní ẹrú dànù. Ìjọba èmi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe dí lọ́wọ́, èmi ò ṣe dí lọ́nà mọ́, àní èmi ò ṣe gbógun ti, èmi ò ṣe àtẹlẹ mọ́ ṣe bàjẹ́ rẹ̀ àbí ṣe lára mọ́, àní ẹrú ẹni yòówù kò wù mọ́ ní ẹrú dànù, ẹ̀sùn dànù mọ́ bá ṣe mi ò dábàá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣegbà rere mìíràn tó tún ti ṣe nínú ayé mi ní àfẹ̀mọ́júmọ́, ní ìdájí, ní òwúrọ̀ ọjọ́ tuntun ní nínú ọ̀sẹ̀ tuntun mìíràn tẹ́ pé ìwọ tuntun darapọ̀ pẹ̀lú mi láti mọ̀ ṣe mí lógo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, síwájú àti ọ̀yà mọ́ gba ògo lọ, kò sì mọ jẹ́ àgbáyé síwájú àti síwájú sí. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ. Mo ṣiṣẹ́ ọlọ́ba àwọn ọba fún àṣegbé àyọ̀ oríire mìíràn tuntun, èyí tó lógo tó tayọ tó lẹ́gbẹ́ tí ò lójú wọn ju ti àtẹ̀yìnwá lọ, èyí tí wọ́n tún ṣe ìlú ayé mi ní àfẹ̀mọ́júmọ́, ní ìdájí, ní òwúrọ̀, ní ọjọ́ tuntun ní tí gbogbo agbára tó fi jẹ́ lọ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gbàgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àdìsíwájú àti ọ̀yà mo gba gbogbo ògo lọ, ọ̀yà mo gba gbogbo yìí lọ, ọ̀yà mo gba gbogbo ògo lọ, ọ̀yà mo gba gbogbo yìí lọ. Èyí ná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, àjùlọ rẹ àti ọwọ́ ọ̀tún agbára lórúkọ Jésù àgbọ̀ sọ́kà ìjọ àti wa lọ, àti àtúbọ̀ sọ́kà ìjọ àti wa lọ, láti mọ kọ́, láti mọ tọ́ wa, láti mọ dáadáa, láti mọ fi wà láàyè rẹ ọkàn ayé wa nígbà gbogbo ìjọ àti wa lọ, láti mọ fi ọ̀rọ̀ rẹ bọ́ wa, láti mọ mú kí ẹnì kọ̀ọ̀kan tó mọ sí sí ìfẹ́ rẹ, àti láti mọ sọ nìkan ọjà lágbára nínú rẹ, láti mọ gbé nínú ìfẹ́ nínú àṣẹ ní gbogbo ọjọ́ ayé wa sẹ́, pàápàá jù láti lè mọ rìn àrìn àtàrí ìjọba. Olúwa, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí, láti mọ fọ̀rọ̀ rẹ bọ́ wa sẹ́. Olúwa, sọ agbára ilé mi máa ṣe àtijọba àti agbára rẹ kalẹ̀. Ẹ̀yà tó mọ súre sínú ayé wa bó ṣe sọ ọwọ́ àtàgbà tó mọ láti mọ súre sínú ayé bó ṣe lọ. Olúwa, kọ́ sọ agbára rẹ, ẹ̀yà mọ gbogbo lọ. Ọkùnrin fún ọkùnrin pọ̀ ti ṣe yìí títí ẹ̀dá mọ̀ ẹ̀yà mọ gbórúkọ rẹ ga. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́ àti ọgbà ọ̀fẹ́ àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Mẹ́ta lọ́kan o, ìwọ lọlọ́run òtítọ́, àrímọ̀yẹ̀hún, ìwọ lọlọ́run òdodo, bàbá títí láì, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Ọlọ́run ògo, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, a mọ rírì oore rẹ̀, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo iṣẹ́ àṣepégbà mìíràn tí wọ́n tún ṣe inú ayé wa, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wà nínú rẹ̀, láti mú ẹnìkọ̀ọ̀kan wa tayọ rógolo ṣeré nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo náà. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga. Ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepé inú ayé wa. Ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi, àní kò ní bọ́ sọ̀rọ̀ mẹ́nì kankan wa lọ́wọ́. Agbára àti lè ṣàṣeyọrí títí ìjọba Ọlọ́run, oore ọ̀fẹ́ Bàbá ó yọ̀ǹda rẹ̀ fún wa, oore ọ̀fẹ́ tí Ọmọ yọ̀ǹda rẹ̀ fún wa, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí yọ̀ǹda rẹ̀ fún wa. Ayé wa sì kún fún ògo Ọlọ́run pátápátá títí ayé lásìmọ̀ ní èrè ayọ̀. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa.
Àmín, àmín, àmín.